Dé o.
Ètò tí ó làfijọ́, tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kọ́ ẹni.
Ẹ já máa kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa pé ẹ kú dédé àsìkò yìí o. Ǹjẹ́ àtúnkì yín lọ́tún, àtúnkì yín lọ́sì o. A kí yín pé ẹ káàbọ̀ sí ìkànnì iléeṣẹ́ wa. Ṣùgbọ́n ẹ jẹ́ ká sọ fún ẹ̀yin èèyàn, torí pé ó ṣeé ṣe kí ẹ máa rò pé kí ló dé tẹ́ ẹ gbọ́ wa lórí rédíò láti àná. Ní gbogbo Ghana, network shut down, so kò lè jẹ́ ká go live, kò lè jẹ́ ká ẹ gbọ́ wa live lórí rédíò. Ó pẹ́ gan-an káwọn engineer tó sọ fún wa pé ó ní bá a ṣe lè record eléyìí tí ẹni tá à ń ṣe àti kọ́kọ́ record ẹ̀ sílẹ̀ ká tó upload ẹ̀ sórí YouTube. Ṣùgbọ́n for now, a lè tí go live. Àwọn abẹ gbogbo àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ jẹ ẹ̀bùn ààwẹ̀ tí wọ́n ló tiẹ̀ dùn wá jù, àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ gba ẹ̀bùn owó ìṣínú, owó sàárè wọn tó wà lọ́wọ́ wa. Ẹ̀ a mọ̀ pé anytime tí network yẹn bá ti true, a máa go live, everybody a máa join wa. Ṣùgbọ́n lè tá a ṣe yìí, a rò pé a gbọ́dọ̀ fi information tí ó ń lọ ká fi tó yín létí. Àwọn àṣírí ńlá kan eléyìí tí arígbámú láti ìpínlẹ̀ Ọ̀ṣun òun lélẹ́yìí, níbi tó jẹ́ pé ọ̀rọ̀ náà ó kan gbogbo èèyàn tó wà nípínlẹ̀ Ọ̀ṣun pátápátá. Àwọn àṣírí ńlá gbáà tó tú láti ìpínlẹ̀ Ọ̀ṣun òun nìkan tá a gbé wá. Apá ibo ló ti kan Mohbad? Apá ibo ló ti kan gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun? Apá ibo ló ti kan àwọn tó jẹ́ ajínigbé? Apá ibo ni wàhálà yẹn ti kan gbogbo èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun? Tá bá wá sọ pé èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun nìkan ló kàn, àparọ́ tọ̀ra wa jẹ ni. Tó bá ní kò kàn ẹ́, ó lè kàn ẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́. Ayé gbẹ̀ngbẹ̀ kí àwọn ará nìkan lè mọ̀ pàtí dé.
Ẹ jẹ́ ká máa kí gbogbo wa wípé a kú ọjọ́ kan sẹ́yìn, torí pé a sì ní agodo lánàá, ṣùgbọ́n a dúpẹ́ pé àwọn ilé agodo lónìí.
Èmi ọ̀gán àtúnṣí lórí live.
Lórí live.
Torí pé network shut down.
On live.
Àti kọ́kọ́ record ẹ̀ ká tó upload ẹ̀ sí YouTube.
Àmọ́ṣẹ́ Ọlọ́run.
Ó yẹ náà.
Bẹ́ẹ̀ ni, a kí gbogbo pátápátá pé a kú Jímọ̀ olóyin tòní, àti kí gbogbo àwọn múmínà àti múmínà òdodo pátápátá pé ẹ kú òǹgbẹ ò lágbọ́rọ̀ Ọlọ́run, ẹ̀mí tó bẹ̀rẹ̀ náà ni ó parí ẹ̀ láṣẹ Èdùmàrè.
Àmín.
Àti gbogbo ẹ̀yin bàbá pátápátá, ẹ̀yin màmá wa, pàápàá jùlọ gbogbo ẹ̀yin QH Radio family pé a kú àsìkò yìí. A tún ti dé lórí ètò yìí, ètò current affairs. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tí gbogbo ìmọ̀ sí Ayébọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Tó wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ó mà ti pariwo síta pé àwọn àṣírí kan bẹ tó ti tú jáde báyìí o. Ariwo tó dẹ̀ pa jáde yìí, gómìnà rí i pé bóńbà tiẹ̀ jẹ́ gómìnà, ìyẹn ò sọ pé bóyá ojú òun ká gbogbo ibikíbi nípínlẹ̀ Ọ̀ṣun. Oníṣùgbọ́n ibi tọ́rọ̀ dé dúró yìí, gómìnà Jackson Adémọ́lá Adélékè ní àfikún pariwo jáde o lórí ọ̀rọ̀ tí àwọn gbọ́. Àmọ́ kó tó di pé a lọ, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbàgbé nípa iléeṣẹ́ Renix Reshape tí a ti ń polówó fún yín tipẹ́tipẹ́. A dẹ̀ dúpẹ́ lọ gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ pé ẹ ti patronize wọn náà. Àwọn èèyàn kan pè mí, wọ́n ní aláàjì, mo ní yes ma. Wọ́n ní a ti ra ọjà lọ́wọ́ iléeṣẹ́ Renix tẹ̀ ń polówó. Mo ní kí nìkan tẹ́ wá bá bọ̀ bẹ́ẹ̀? Wọ́n ní lóòótọ́ àwọn oògùn wọn, wọ́n ló ṣiṣẹ́. Wọ́n ní ṣùgbọ́n aláàjì, owó wọn wọ́n díẹ̀. Mo ní ṣe mọ̀ pé ọbẹ̀ tó bá dùn náà, owó ló pa á. Ẹlóògùn yẹn ṣiṣẹ́ àbí? Wọ́n ló ṣiṣẹ́ gan. Ok, ẹ tó bá ti ṣiṣẹ́, àlàáfíà gbogbo yín náà ló ṣe kókó sáwà. Lágbára Ọlọ́run, àlàáfíà yóò dẹ̀ ní bàjẹ́. Iléeṣẹ́ Renix Reshape wọ́n ní ká kí gbogbo ẹ̀yin aláwẹ̀ wípé Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan kan ó ṣe àlàáfíà yín o.
Àmín.
Wọ́n wá ní ká sọ fún yín pé ẹnikẹ́ni tó bá ní BP, tẹ́ bá ní ẹnikẹ́ni lẹ́gbẹ̀ẹ́ tó ní BP, Ẹ jẹ́ ká lọ ra Knockout Organic Capsule tó ń jáde láti lè ṣe Renix Reshape. Oríṣiríṣi àwọn product òun ni wọ́n ń tà tí wọ́n ń produce. Kéèyàn tó ní iléeṣẹ́ tó ti ń produce oògùn ìbílẹ̀ ní Amẹ́ríkà tíjọba dẹ̀ fòǹtẹ̀ lù pé ó dáa, ẹ mọ̀ pé àwọn oògùn wọn ń ṣiṣẹ́ gidi gan ni. Knockout Organic Capsule òun ló ń ṣiṣẹ́ fún BP. Ojú ẹsẹ̀ ló máa mú BP yẹn kúrò. Tẹ́ bá lẹ́ni tó ní BP lẹ́gbẹ̀ẹ́ tó ti lògùn lògùn tó tún máa ń padà, ẹnì kan lọ ra Knockout Organic Capsule tó ń jáde láti lè ṣe Renix. Wọ́n ní kan tó pè ní Flex Ish Organic, òun ló ń ṣiṣẹ́ fún aromọléegun tàbí ẹnikẹ́ni tínú egungun bá máa ń ro. Wọ́n dẹ̀ ní kan tó pè ní Chagablum Trophos, eléyìí tó ń ṣiṣẹ́ fáwọn obìnrin tó bá ti wọ menopause láti bá wọn tún inú wọn tò. Ọkàn Organic Capsule, ó ń ṣiṣẹ́ fún tó bá ní heart problem tàbí heart diseases. Gut Revive 40x capsule, ó wà fún ọtí pé tó bá jẹun kò tètè digest. Cogni M Medium Roast coffee nìyẹn tó dàbí tíì tó jẹ́ pé ó wà fẹ́ni tó bá sanra jù tó fẹ́ lose weight. Ọkàn Flex Organic Gummies Burst, òun ló wà láti dènà gbogbo tó bá jẹ mọ́ àìsàn tí ẹ bá fẹ́ kó wọnú ara yín. Ẹ̀yin ẹ máa lo Ọkàn Flex Organic Gummies Burst. Bákan náà ni wọ́n ní Remix Organic Pea Protein Plus fẹ́nikẹ́ni tó bá ní àwọn nǹkan bíi protein nínú ara yìí. Ọkàn Vanilla Collagen, òun ló jẹ́ pé lẹ́yìn tẹ́ bá ti lo gbogbo àwọn eléyìí, ó máa mú ara dán ni. Ẹ wá má jẹ́ kí n sọ̀rọ̀ jù, ẹ̀yin náà pè wọ́n léṣe Renix pé ẹ gbọ́ ìpolówó wọn léṣe QH Radio, ẹ sọ nǹkan tẹ́ ẹ bá fẹ́ àbí nǹkan tó bá ń ṣe yín fún wọn. Nọ́mbà wọn rèé tó jẹ́ pé ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn gangan, àwọn náà máa pick ẹ̀: +1 832 898 9610, +1 832 898 9610. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí o: +1 832 898 9610. Bó ṣe jẹ́ nìyẹn. Èèmọ̀ rèé, èèmọ̀ ń bọ̀ lọ́sùn. Àṣírí ti tú nípa àwọn agbébọn. Àwọn àṣírí kan tó jáde lórí ọ̀rọ̀ ti Mohbad. Ọ̀nà méjèèjì la máa yà sí. Wọ́n ní àṣírí tú pé àwọn agbébọn wọ́n fẹ́ máa jí àwọn akẹ́kọ̀ọ́ gbé. Gómìnà Adeleke pariwo jáde, ó ń bọ̀, ó ń bọ̀. Ayé gbẹ̀ngbẹ̀, àwọn Yorùbá ní àwọn tó fi ń kó ẹja la máa ń dẹ́lẹ̀ dé báyìí o.
àwọn
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ náà ló ṣe rí. Wọ́n ní ojú ni a máa ń mú tó wàhálà tó bá ń bọ̀ lókèrè. Ìdí rèé tí gómìnà Jackson Adémọ́lá Adélékè tó ṣe ké sí gbogbo iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò tó wà nípìnlẹ̀ Ọ̀ṣun wípé wọ́n gbọ́dọ̀ fi kún àwọn ààbò tí wọ́n ti ń gbé kalẹ̀ tẹ́lẹ̀, kán tó ṣe àfikún pípèsè ààbò fún ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú ìpínlẹ̀ ọmọlúàbí o. Àtẹ̀jáde kan eléyìí tí ó kàn bọ́ta látẹnu ẹni tó jẹ́ agbẹnusọ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Rashidi Ọláwálé, olófin ọ̀rọ̀ náà síta wípé ìpàdé àpérò náà ó ti wáyé ní ọ́fíìsì gómìnà, tí gómìnà dẹ̀ pa láṣẹ fún gbogbo àwọn elétò ààbò wípé níbi tọ́rọ̀ ń lọ yìí, ẹ tètè fi kún ètò ààbò eléyìí tí ẹ bá ń pèsè tẹ́lẹ̀. Níbi ìpàdé náà ní gómìnà Jackson Adémọ́lá Adélékè ti bá wọn ọ̀gá ẹ̀ṣọ́ aláàbò kọ̀ọ̀kan sọ̀rọ̀ lórí àṣírí ọ̀rọ̀ kan eléyìí tí wọ́n gbọ́ lọ́dọ̀ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́. Wọ́n ní àṣírí ńlá lọ̀rọ̀ náà o. Àṣírí náà ló ní àwọn jàǹdùkú ajínigbé wọ́n ti fi sọ́kàn tí wọ́n dẹ̀ ti parí gbogbo ètò wípé àwọn fẹ́ máa ṣe ìkọlù sí àwọn ilé ẹ̀kọ́ àtàwọn ìgbèríko kan pẹ̀lú èròǹgbà láti máa jí àwọn akẹ́kọ̀ọ́ gbé nílé ẹ̀kọ́ girama àti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Mo ṣetán láti ró Àmọ̀tẹ́kùn lágbára kó lè pèsè ètò ààbò tó tọ́ fún àwọn aráàlú. Wọ́n ní ọ̀rọ̀ náà ti di nǹkan táwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun àwọn náà ti rẹ́rìn báyìí o, nígbà tí gómìnà Adeleke sọ pé pẹ̀lú gbogbo ibi tí nǹkan dé dúró báyìí, gómìnà ní òun ò ní fẹ́ gbé Ìyábọ̀ dání mọ́ báyìí o, wípé òun náà ti ṣetán láti bọ́ ṣòkòtò kan náà pẹ̀lú àwọn tí wọ́n ń pera wọn ní ajínigbé yẹn. Àwọn tó fẹ́ ṣe ìkọlù sí ìgbèríko náà, wọ́n ní wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀ nípasẹ̀ pé wọ́n fẹ́ máa jí àwọn àgbẹ̀ tó wà ní ìgbèríko gbé lọ. Gómìnà ní bẹ́ẹ̀ sì ni àwọn jàǹdùkú náà wọ́n tún fẹ́ ṣe ìkọlù sí àwọn ilé ẹ̀kọ́ tó wà ní ìgbèríko káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ṣebí nígbà kan òun la máa ń gbọ́ wípé ilẹ̀ Haúsá nìkan ni wọ́n ti ń ṣe ìjínigbé, ṣùgbọ́n ó dàbí pé tilẹ̀ Yorùbá gan ó tún ti wá fẹ́ pọ̀ ju tilẹ̀ Haúsá lọ báyìí. Gómìnà Adémọ́lá Adélékè ó wá fi ọwọ́ gbáyà pé òun ti ṣetán o láti ró àwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn lágbára. Ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ làwọn ń wòran tán kan rò pé Àmọ̀tẹ́kùn ò jẹ́ nǹkan kan. Ó ní àmọ́ níbi tọ́rọ̀ dé dúró báyìí, gbogbo tó nǹkan bá ní lágbára àfi kó ń yọ lápò kó sì fi ró àwọn Àmọ̀tẹ́kùn lágbára o láti lè ṣe ìpètò ààbò eléyìí tó yẹ nípasẹ̀ pípèsè ètò ààbò eléyìí tó dúró tán yányán tó jẹ́ pé ẹnikẹ́ni ò ní lè fọ́nrọ́ sẹ́yìn. Ó ní òun fẹ́ mú àgbéga bá Àmọ̀tẹ́kùn kí wọ́n lè máa ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọlọ́pàá àti àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ṣẹ́kù. Ìyẹn ni pé níbikíbi tí àwọn ọlọ́pàá bá wà, Àmọ̀tẹ́kùn máa wà lẹ́gbẹ̀ẹ́ wọn. Níbikíbi tí àwọn sójà gan bá dúró sí, àwọn máa rí páwọn máa fi àwọn Àmọ̀tẹ́kùn kọ̀ọ̀kan sí wọn láàrin. Ẹ fi sí orí bí ọ̀rọ̀ náà ṣe wà. Wọ́n ní alákàn, gbogbo yín lẹ mọ̀ bí alákàn ṣe rí pé ẹgbẹ́ ojú kan òun ló máa fi ń sọ̀yàn. Bí ọ̀rọ̀ náà ṣe rí ìpínlẹ̀ Ọ̀ṣun nìyẹn o. Wọ́n ní ẹ máa fi ojú sọ́rí bí alákàn ni o. Ẹ̀yin aráàlú, ẹ máa kíyèsí ohun àjòjì tó bá ń wáyé nítòsí ibi tí ẹnìkọ̀ọ̀kan yín bá ń gbé. Nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ẹni tó jẹ́ kọmíṣánná fún ètò ìròyìn nípínlẹ̀ Ọ̀ṣun, Kọ́lápọ̀ Álímì, ó ní gómìnà Adeleke kò fi ìgbà kankan túra sílẹ̀ nípa ètò ààbò rárá o, nítorí pé ẹ̀gbọ́n Démọ́lá wọ́n mọ̀ bí ọ̀rọ̀ ètò ààbò ṣe rí, wọ́n sì fẹ́ kí nǹkan kan ó ṣe àwọn èèyàn tí wọ́n ń gbé ní ìpínlẹ̀ ọmọlúàbí. Kọ́lápọ̀ ní bí gómìnà Adeleke bó ṣe gbọ́ ìròyìn náà ló ti yára pe ìpàdé pàjáwìrì pẹ̀lú àwọn iléeṣẹ́ ètò ààbò tí ọ̀rọ̀ náà kàn láti tètè wá ojútùú sí ọ̀rọ̀ náà. Kọmíṣánná náà wá gba gbogbo èèyàn ní ìmọ̀ràn, gbogbo ọ̀tọ́jà àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun láti lọ fọkànbalẹ̀ bí ọ̀rọ̀ Tinubu o, wípé gómìnà ti ń ṣe ìpàdé pẹ̀lú àwọn tó yẹ. Ó ní àti pé ó ti béèrè fún ìfọwọ́sowọ́pọ̀ gbogbo àwọn elétò ààbò pátápátá yányán. Wọ́n ní gbogbo ẹ̀yin ará ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ lọ fọkànbalẹ̀ nítorí pé kò ní sí nǹkan kan. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé gómìnà ti béèrè lọ́wọ́ ọ̀gá ẹ̀ṣọ́ ààbò kọ̀ọ̀kan láti lè mọ ọ̀nà tó lè fi kún wọn lọ́wọ́, kí ni nǹkan tí wọ́n nídìí, kí ni wọ́n fẹ́ látọ̀dọ̀ òun. Ó lóun ṣetán láti sọ̀pọ́ọ̀tì wọn. Bákan náà ló rọ àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun láti fi ojú máa sọ́rí gẹ́gẹ́ bíi ti alákàn tó wà nínú omi, kí wọ́n sì máa kíyèsí gbogbo àwọn nǹkan àjòjì eléyìí tó bá ń lọ ní àyíká wọn. Ẹ jẹ́ kí a kọ́kọ́ sọ̀rọ̀ nípa eléyìí tó ayé gbẹ̀ngbẹ̀. Ariwo tí gómìnà Adémọ́lá Jackson tí wọ́n fi bọnu nìyẹn pé à ń gbọ́ pé àwọn ajínigbé wọn làwọn ń bọ̀ láìpẹ́ yìí, ilé ẹ̀kọ́ girama àtàlákọ̀ọ́bẹ̀rẹ̀ àtàwọn àgbẹ̀ wọn làwọn fẹ́ máa jí ẹ̀kú lọ ni. Gómìnà pariwo jáde, ó tún wá sọ fáwọn aráàlú pé kán máa fojú sọ́rí kán bí alákàn. Ṣé alákàn ẹgbẹ́ ṣe lóòótọ́ ni péjú alákàn fi sọ́rí?
Ojú níbẹ̀
Mo ṣe bí ẹ parọ́ mọ́ alákàn ni.
òwe Yorùbá ṣe rí
Tó bọ́ọ̀ ṣe rí ayé gbẹ̀ngbẹ̀ ká kọ́kọ́ mu láti bẹ̀.
Ẹ ṣe olóòtú. Nígbà tí mo ń tẹ̀lé gbogbo ìròyìn tí ẹ kà, inú mi dùn pẹ̀lú response Governor Jackson Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun, wípé wọ́n sọ ọ̀rọ̀ gidi jáde wípé ètò ààbò ìlú ló jẹ́ kókó fún àwọn láti ṣe. Mo dẹ̀ rò bí ẹ pé tí gbogbo àwọn gómìnà pátápátá ní ìpínlẹ̀ tí wọ́n lè máa dìde kárakára báyìí, mo rò bóyá pé ogun ajínigbé àti agbénipa á máa dínkù lórílẹ̀‐èdè, nítorí pé a lè sọ wípé gbogbo ẹ̀ náà ọrùn ìjọba àpapọ̀ náà ló máa wà. Torí tí gbogbo wa bá máa pariwo president nìkan là ń pariwo, ǹjẹ́ àwọn ìjọba ìpínlẹ̀ ipa wo làwọn ń kó ní ọ̀rọ̀ ààbò orílẹ̀-èdè? Torí pé tó bí gbogbo governors ní ìpínlẹ̀ tó bá ń ṣa ipa tiwọn, tí ipa wọn dẹ̀ ń yọjú nípa ààbò orílẹ̀-èdè, díẹ̀ ló kù tí president ò ṣe. Ṣùgbọ́n nípa bí gómìnà Adeleke ṣe fòǹtẹ̀lù wípé gbogbo ohun tí àwọn ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn pátápátá gbogbo tó bá máa fẹ́ ní lílò láti dáàbò bo aráàlú, àwọn ṣe láti pèsè irú nǹkan tí a fẹ́ máa gbọ́ lẹ́nu àwọn gómìnà wa rèé. Torí tí bá ṣe irú nǹkan báyìí mo gbọ́ nínú ìròyìn, Èmi ti fẹ́ béèrè pẹ̀lú ohùn gbígbóná wípé kí gan ni àwọn gómìnà wa ń ṣe pẹ̀lú ètò ìdáàbòbò àwọn tí wọ́n dìbò fún wọn láti wọlé? Nítorí pé àwọn tí wọ́n ń pa, tí wọ́n ń jí gbé tán ń pa yìí, àwọn náà ni wọ́n kàǹpé fún yín, àwọn náà náà dìbò fún yín tẹ́ fi wọlé. Gbàtẹ́yìn sì ti wọlé tán, ẹ ti láwọn tó ń dáàbò bo ẹ̀yìn, kí wá lẹ́yìn wá ń ṣe tẹ́yìn fi ń dáàbò bo aráàlú? Ẹ̀yin náà jẹ́ àwò lórílẹ̀‐èdè Nàìjíríà, nígbà tó bá di pé àwọn tó ń ṣiṣẹ́ bíi wọ́n máa kọ lẹ́tà sílùú pé àwọn máa kó àwọn ọmọ secondary school, àwọn primary school. Ó ṣe wá jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà tí gbogbo wa mọ̀ gẹ́gẹ́ bí ibẹ̀ náà bí wá títà dàgbà sí, orílẹ̀-èdè Nàìjíríà wá dàbí ìlú tí ìlà yìí ló wá wà bẹ́ẹ̀, kó máa di pé ká máa kọ lẹ́tà pé à ń jínigbé, à ń gbé nípa lábẹ́ ìjọba alágbádá yìí. Èmi rí i pé tí gómìnà Adeleke tó bá lè ṣapá wọn pẹ̀lú tó ń sọ yìí, tó bá lè ṣe láti fọwọ́ kún ọwọ́ àwọn Àmọ̀tẹ́kùn, gbogbo tó bá fẹ́. Ṣùgbọ́n owó tó wá sọ ibi tó ti wá jẹ́ káyéfì fún mi ni wípé tábà ní abẹ́rẹ́ alẹ́ rẹ̀ ló tún ṣe àní ọlọ́pàá mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Torí tó fi mú gómìnà bá fi sọ pé gbogbo táwọn ẹ̀ṣọ́ ìdáàbòbò ló àwọn Àmọ̀tẹ́kùn ní tán bá fẹ́ pátápátá làwọn ò fún wọn.
Yanyan.
Ṣé kò tí máa dàbí pé àwọn ọlọ́pàá ìlú gan ti ń gbàbọ̀dé fún wa báyìí?
Àmọ̀tẹ́kùn náà fẹ́ ní kó kún wọn lọ́wọ́.
Fẹ́ kún wọn. Wọ́n fẹ́ pé Kó máa kún wọn lọ́wọ́, ìyẹn ti farahàn pé àwọn ọlọ́pàá gan tá a gbẹ̀mí lé, wọn àṣẹ gbẹ̀mí lé mọ́.
Mo ti ríbi tẹ́ mọ́rọ̀ lọ. Agbára wọn ò ká.
Nígbà tá agbára ọlọ́pàá ò bá ká wọn tó ń jínigbé, tó gbé agbára wọn Àmọ̀tẹ́kùn ló wọn ń ká wọn. Fáìn yẹn ni pé kí federal government kí wọ́n sign Àmọ̀tẹ́kùn, kí wọ́n sign wọn ètò lọ bí àwọn ọ́fíìsà, kí wọ́n sign wọn náà. Kádẹ́gbà pé ìṣẹ̀ṣe tí a fẹ́ mọ́ náà láàmú padà ló báyìí. Yes, tó a jẹ́ pé nǹkan tí ó máa jẹ́ kí ìlú rojú kó máa kó ráàyè nìyẹn, kí jẹ́ kí gbogbo Yorùbá state kí wọ́n build Àmọ̀tẹ́kùn, kí wọ́n fún wọn ní mọ́tò, kan fún wọn ní equipment láti ṣiṣẹ́, láti máa dáàbò bo ìlú. Nínú ọ̀rọ̀ tí mo fi jómi tó rọrùn pẹ̀lú ẹnìkan gbà tó ń sọ, ó ní gbígbà tó ń lọ ìlú Ìbàdàn, ó láwọn ọmọ tó jẹ́ pé wọ́n máa ń ṣe ìpátá ládùúgbò, ìjà lónìí, ìjà lọ́la, ó ní wọ́n bẹ̀rù Àmọ̀tẹ́kùn ju ọlọ́pàá lọ. Mo wá bí pé báwo ni wọ́n ṣe bẹ̀rù Àmọ̀tẹ́kùn ju ọlọ́pàá lọ? Ó ní wọ́n bẹ̀rù Àmọ̀tẹ́kùn ju
Ju ọlọ́pàá lọ.
Nítorí pé àwọn Àmọ̀tẹ́kùn káwọ́ wọn. So nígbà tó wá lè sọ pé àwọn Àmọ̀tẹ́kùn káwọ́ wọn, ìyẹn ni pé àwọn ọlọ́pàá wa, iṣẹ́ pọ̀ fún wọn láti ṣe. Tó bá di pé gbogbo ìlú wọn believe nínú àwọn ọlọ́pàá mọ́, kí ni ìtumọ̀ aṣọ ọlọ́pàá tẹ̀ ń wọ̀ kó lè tẹ̀lé ń lọ sọ́fíìsì nígbà tí gbogbo ìlú ò bá believe nínú yín mọ́? Ó jẹ́ nǹkan tó ń dojú tì ní. Nínú ìròyìn tẹ ẹ̀ka jáde nígbà tí gómìnà bá sọ wípé gbogbo táwọn Àmọ̀tẹ́kùn bá fẹ́
lòun máa fi rú wọn lágbára.
Àwọn fi kún wọn lágbára, wọn ò ní táwọn ọlọ́pàá bá fẹ́.
Àmọ̀tẹ́kùn.
Pé àwọn ọlọ́pàá ti ń fail wa. Tó bá jẹ́ pé àwọn Àmọ̀tẹ́kùn ló lè dáàbò bò wá, ẹ kí ìjọba ìpínlẹ̀ àti ìjọba àpapọ̀ kí wọ́n support wọn. Tẹ́ bá fi equipment support wọn tán, ká má gbàgbé ká máa fún wọn lówó iṣẹ́ gidi.
Kán fún wọn lówó iṣẹ́ gidi.
Tó bá jẹ́ salary náà fún wọn, tó bá jẹ́ weekly payment ni, ká fún wọn lówó tá máa múnú wọn dùn, torí pé ẹ̀mí tiwọn náà làwọn náà risk láti dáàbò bo ẹ̀mí ẹlẹ́mìí.
Tọ̀sán tòru.
Tọ̀sán tòru. Àwọn náà fìyàwó àtàwọn mọ́lẹ̀ lé o, wọ́n risk ẹ̀mí tiwọn náà ní láti ṣe kíni, láti dáàbò bo ẹ̀mí aráàlú, kó má dàbí pé má tán bá fún wọn ní equipment tán, ẹ wà ní jẹ́ kí inú tàwọn náà dùn, torí tí a bá fún wọn lẹ́kùnrin tán lọ sí kí àwọn èèyàn tí ẹ̀múnú tí wọ́n dùn, àwọn náà padà máa gbàbọ̀dé bí àwọn ọlọ́pàá ni o. Torí pé ká níjọba ìjọba ń ṣe dáadáa, wọ́n ń sanwó oṣù gidi fáwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá ò ní gbàbọ̀dé débi pé ọlọ́pàá ó máa waste life rẹ̀ torí ₦10,000.
Ìmí 2,000.
Ọlọ́pàá ó máa waste life rẹ̀ torí pé kò mú ìwé ọkọ̀ jáde torí 1,000, 2,000.
Ẹ́ torí Ọlọ́run.
Tí ọlọ́pàá bá ń gba salary gidi, wọn ò ní mọ ro láti máa lé 1,000 lójú títì. So ihun tó ṣẹlẹ̀ sáwọn ọlọ́pàá yìí, kó má lọ padà pé Yóò mọ̀ ṣẹlẹ̀ sáwọn Àmọ̀tẹ́kùn tó yẹ pé a máa gbé àwọn Àmọ̀tẹ́kùn náà ṣe pé tíjọba bá ti ronú pé àwọn máa support wọn pẹ̀lú gbogbo tó bá fẹ́ pẹ̀lú equipment, ká má fi ẹ̀tọ́ wọn dùn wọ́n látàrí pé bóyá weekly payment náà ń gbà ní o, bóyá monthly ní o.
Gbogbo àwọn àjẹmọ́nú.
Gbogbo àjẹmọ́nú yẹn, ká má fi dùn wọ́n, torí wọ́n ń dáàbò bo aráàlú ni. Iṣẹ́ tó dẹ̀ ń ṣe kì í ṣiṣẹ́ kékeré. Tí gbogbo gómìnà ìpínlẹ̀ tó bá lè ṣe nǹkan tí Governor Adeleke fẹ́ ṣe, tó bá lè fi gbé jáde, in fact, olóòtú, ẹ̀ má jà tara wa jẹ, inú àwọn èèyàn gò tiẹ̀ kọ́kọ́ dùn náà pé gómìnà dúró lórí èbò ààbò aráàlú.
Ìyẹn ni pé gómìnà
Àwọn ìlú ò tiẹ̀ kọ́kọ́ dùn pé àwọn gómìnà wa tiẹ̀ pé wọ́n ń jà
Wọ́n tiẹ̀ rántí àwọn.
Rántí àwọn. Mo news kan jáde lánàá nípa olórí orílẹ̀-èdè wípé àwọn ajínigbé tó ń béèrè fún ransom 40 trillion, àwọn ò ní sanwó kankan.
Ó tiẹ̀ bá àwọn èèyàn lẹ́rù wáyé gbẹ̀gbẹ̀. Wọ́n ní pírẹsidẹ́ǹtì pé ṣégbà tí ò sọmọ tí wọ́n ń bẹ̀ wọ́n láwọn ọ̀sẹ̀ tírílíọ̀nù pé ìjọba ẹ̀ sì lọ́ọ́ gbà wọ́n lẹ̀ lásìkò.
Èmi ò bá rò pé àmọ́ tí president fẹ́ ṣe. Step gidi nígbà tí àwọn ajínigbé bá ń demand ₦40 trillion, 40 trillion, ẹ jẹ́ ká gbọ́ pé àwọn ìjọba àpapọ̀ lọ san. Ìgbà wo ni yóò tún ní jáde pé àwọn fẹ́ gba ₦70 trillion, 70 trillion?
Ẹ wá rí àyè.
Sọ́gbà táwọn ìtìjọba àpapọ̀ bá sọ pé àwọn olówó kankan láti san, èmi rò bẹ́ẹ̀ pé wọ́n á ti nígbèsè táwọn náà fẹ́ gbé.
Torí ẹrù tó ń ba àwọn èèyàn nìyẹn pé tíjọba bá ní kò sówó tán fẹ́ san, wọ́n sì ní ẹlikópítà tó fi máa capture wọn lénìí, wọ́n ní tó bá ti pa gbogbo àwọn ọmọ ìdànù kọ́.
Nítorí pé èmi rò bẹ́ẹ̀ pé kíjọba tó lè sọ̀rọ̀ jáde, Wọ́n ti gbé gbèsè already.
wọ́n ti ní gbèsè. Ok, àmì o.
Lọ́dọ̀ tèmi, wọ́n ní fail wa. Wọ́n dẹ̀ torí wọ́n mọ̀ pé àwọn ọmọ tán kó wọn ń ṣọmọ Saudi Arabia náà kó o.
Àbí ọmọ Nàìjíríà ni wọ́n.
Ọmọ Nàìjíríà ní gbogbo àwọn ọmọ tán kó. Bó dẹ̀ wẹ́ pé ìjọba ò ní jókòó kán máa wòran kí nǹkan ṣẹlẹ̀ sáwọn ọmọ ọlọ́mọ kó tó mú ìjọba àpapọ̀ jáde láti sọ pé àwọn olówó kankan láti san, wọ́n ti gbé ìgbésẹ̀. Kí wá padà sórí ìpínlẹ̀ ìpèníjà ló jẹ́ fún gbogbo gómìnà pátápátá ní ìpínlẹ̀ wípé ètò ààbò ìlú ó ṣe kókó sí wọn, kán má dáàbò bo ara tiwọn àti ẹbí tiwọn nìkan. Ètò ààbò ìlú ṣe kókó sí wọn. Tí gbogbo gómìnà bá parapọ̀ fún ètò ààbò ìlú, irú forum tí Ọọ̀nìfẹ̀ àtàwọn kábíyèsí ògùn tí wọ́n ṣe nígbà yẹn, tí àwọn governors náà bá ń ṣerú forum báyìí every week, olóòtú, àmọ́ aráwọn youth tó ṣe tán láti join tí wọ́n á join Àmọ̀tẹ́kùn.
Tí wọ́n á join Àmọ̀tẹ́kùn.
Ara youth employment náà ni, ara pé yẹn ń create iṣẹ́ náà ni. Wọ́n ti lè fún wọn lówó gidi, ẹ fún wọn nílé gidi, inú tàwọn náà dùn láti ṣiṣẹ́ gidi.
Á wú ẹlòmíì lórí láti darapọ̀ mọ́ wọn.
Bẹ́ẹ̀ni, ọ̀pọ̀lọpọ̀ ló wà tí ò ríṣẹ́ ṣe, but tẹ́ bá lè recruit wọn, tẹ́ train wọn, tẹ́ fún under training, tẹ́ wá discipline, wọ́n lè ṣiṣẹ́ gidi. Torí so far so good, mi ò tí rẹ̀ tó sọ fún mi rí pé àwọn Àmọ̀tẹ́kùn ò dá wọn ń gbàbọ̀dé ní tó ń sọ ní pé àwọn Àmọ̀tẹ́kùn ń ṣiṣẹ́ gidigidi.
Kódà láyé kí ló kọ bàbá tó kù náà, ayé gbẹ̀gbẹ̀, gómìnà ìwẹ̀ Ondo yìí.
Gómìnà Dòdókò yìí.
Akérédolú, ẹni kò tiẹ̀ serious pẹ̀lú wọn gan tó.
Àwọn gómìnà yòókù ò bá serious bẹ́ẹ̀.
Àbí.
Ṣùgbọ́n ní ìsìláwá rí pé gbogbo wọn ti ń tọ̀nà. So tí àwọn governors state tó bá lè máa ṣe bóyá monthly forum ní ká máa ṣe irú nǹkan báyìí, àti ara pé youth employment, ara pé à ń create iṣẹ́ náà ni. Ẹ bá ráwọn tán ṣe tán tí wọ́n á ṣe irú iṣẹ́ yìí náà, tó bá rí pé ẹ ń sanwó oṣù gidi, ẹ lè provide ilé gan fún wọn, torí ètò ìdáàbòbò olù ìkéré ṣiṣẹ́ kékeré náà ń ṣe. Ọfà lè bá wọn náà at any time, ìbọn lè bá wọn at any time.
Torí pé èèyàn làwọn náà.
Tí nǹkan bá ṣẹlẹ̀ sí wọn, ǹjẹ́ kí làwọn ẹbí wọn mọ̀ ọ́ sọ? Ṣùgbọ́n tíjọba bá ń sanwó gidi fún wọn, Yorùbá, àwọn ẹbí wọn, wọ́n gbẹ̀rù àtẹlù ìjọba, kó má bàa dàbí pé bá ṣe ń ṣépè fáwọn ọlọ́pàá, á máa padà ṣépè fáwọn Àmọ̀tẹ́kùn.
Àmọ̀tẹ́kùn.
Káwọn ìjọba ìpínlẹ̀ tí wọ́n ń kó wọn jọ yìí, kí wọ́n ṣe wọ́n dáadáa, kán múnú wọn dùn. Nígbà tí Àmọ̀tẹ́kùn bá ti ń tó ní ìpínlẹ̀ ìpínlẹ̀, gbogbo ajínigbé agbénipa yóò máa dínkù. Àwọn tó ṣà ń gbinigbé tó ń gbé, èèyàn ṣá làwọn náà, èèyàn làwọn náà. Bọ́tẹ̀ ń fò lójú, bọ́tẹ̀ ń fò gan, èèyàn ṣá ni wọ́n. Ṣùgbọ́n níwọ̀n gbà tí àwọn Àmọ̀tẹ́kùn yìí, tẹ́ bá múnú wọn dùn, tẹ́ ṣe wọ́n dáadáa, wọ́n máa ṣiṣẹ́.
Ẹ̀yin náà wo gbogbo ìgbà tó tí múnú ọdún gan, wọ́n ń ṣiṣẹ́ dáadáa.
Ẹ rí pé kí ní ìdá.
Bẹ́ẹ̀ wọ́n ń ṣiṣẹ́ dáadáa.
Nígbà tí wọ́n ti múnú wọn dùn gan-an.
Tí wọ́n ti múnú ọdún gan, wọ́n ń ṣiṣẹ́ dáadáa. Ìgbà tó yẹ pé Oǹdó nìkan, gómìnà Akérédolú kọ́lọ́fọ̀rùn kẹ́ wọn, wọ́n ṣe wọ́n dáadáa.
Ah, God. Ah, máa yẹn serious pẹ̀lú àwọn.
Àwọn tó ń sọ pé táwọn bá rí àwọn pípù yìí, ọkàn wọn balẹ̀ ju ọlọ́pàá lọ.
Wọ́n mọ̀ sọ bẹ́ẹ̀, wọ́n tán bá rí wọn, àwọn máa ní ìfọ̀kànbalẹ̀ ju káwọn ọlọ́pàá lọ.
Ju àwọn ọlọ́pàá lọ. So tó bá ti wá rí bẹ́ẹ̀, then kí àwọn gómìnà ìpínlẹ̀ kan recruit wọn púpọ̀, kí wọ́n fún wọn under training. Aṣáà láwọn DSS àní oríṣiríṣi àwọn ọlọ́pàá.
Bẹ́ẹ̀ ni.
So tá a bá láwọn tìbílẹ̀ wa náà, force, tá a bá láwọn tìbílẹ̀ wa náà, tá a bá lè recruit wọn, ọkàn àwọn èèyàn balẹ̀ láti wálé, ọkàn àwọn èèyàn balẹ̀ láti wálé.
Oríṣiríṣi force. Kódà wọ́n sọ pé nílẹ̀ Haúsá wọ́n náà ti lo local police ti pẹ́.
Tipẹ́tipẹ́. Kí wá ló ṣe àwa tí Àmọ̀tẹ́kùn bá ti pọ̀ ní gbogbo state, wọ́n lè lọ kó wọn sí even border gan, gbogbo ojú border tó yẹ pé tẹ bá dé sẹ̀fẹ̀ border, tẹ́ ń wọnú Èkó, àwọn ọlọ́pàá pọ̀ ń bẹ̀ tó ti gbàgbọ́dọ̀ táwọn máa gbó láwọn, wọn máa waste time àwọn èèyàn. Ṣùgbọ́n tí àwọn Àmọ̀tẹ́kùn bá ti pọ̀, tẹ́ recruit wọn, tẹ́ ti ṣe ń ṣe wọn dáadáa, ó ka wọn yóò balẹ̀. Torí mi ni pé bó ṣe lọ, a ti ń padà sí orí ìṣẹ̀ṣe wa náà ni. Bẹ́ẹ̀ ni, a ti ń padà sí ìṣẹ̀ṣe wa ni, nítorí pé èyí táwọn ìjọba gbé kalẹ̀, ọkàn àwọn èèyàn ò balẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé tí ìṣẹ̀ṣe tá a gbé kalẹ̀ lọ́kọ̀ owó balẹ̀, fine, we are good to go.
Àwọn ọlọ́pàá náà wá fọ èsì jáde padà. Wọ́n ní ẹnìkan bẹ tó jẹ́ pé òun ló dàbí agbẹnusọ fáwọn ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ló sọ̀rọ̀, wọ́n lọ sọ pé kì í ṣe òní gan-an. Wọ́n lẹ́yìn wọ́n lọ sọ pé ẹ̀yin aráàlú, ẹ kàn rò pé bóyá àwọn ò ṣe nǹkan kan ni o. Wọ́n ló ní kì í ṣe òní ni ìgbáradì àwọn tí máa ń bẹ̀rẹ̀. Ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀ṣun, Yẹ́misí Ọ̀pálọ́lá, òun ló sọ̀rọ̀. Ó ní ikú tó ń pa ojúgbà ẹni pé òwe ńlá ló ń pa fún ni o. Ó ní bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ètò ààbò Nàìjíríà. Ó ní bó ṣe jẹ́ nìyẹn. Ó ní kò ṣẹ̀ṣẹ̀ di ìgbà tí àwọn bá tó kẹ́fín irú àwọn ìròyìn tó ń funi lára báyìí kí àwọn tó gbáradì. Ọ̀pálọ́lá ní tipẹ́tipẹ́ ní àwọn ti wà lákọ bí ìbọn. Làwọn èèyàn bá yín mú pé ẹ̀yin wọlé wà lákọ. Ó ní nítorí ètò ààbò kì í ṣe ohun tí èèyàn lè máa fi ọwọ́ yẹpẹrẹ mú. Wọ́n ní ẹ kí lẹ̀yin ọlọ́pàá wá ń wò tí gbogbo ètò ààbò fi wá mẹ̀hẹ́ Nàìjíríà? Ó tún ṣàlàyé pé gbogbo ìgbà ní àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n máa ń ṣe ìpàdé pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù láti rí dájú pé ìbáṣepọ̀ tó dánmọ́rán ó wà láàrin ohun gbogbo wọn. Ó ní lóòótọ́ ni àwọn gbọ́ ìròyìn pé àwọn kan ń gbèrò láti ṣe ìkọlù sí ìpínlẹ̀ Ọ̀ṣun, tí àwọn sì ti gbáradì pé ẹ jẹ́ kán máa bọ̀ wá láti lè kojú irú ìkọlù tó bá ń bọ̀. Ọ̀pálọ́lá tó sọ pé kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun náà, Mohammed Umar Abba, ó ní ó ti pe gbogbo àwọn alábàáṣiṣẹ́pọ̀ ẹ̀ṣọ́ aláàbò tó kù láti gbáradì fún ìròyìn tó jáde sí etígbọ̀ àwọn yìí. Ó wá gba gbogbo olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun nímọ̀ràn láti máa rin ìrìn àjò ní òwúrọ̀ kùtùkùtù tàbí rin ìrìn àjò náà ní alẹ́. Ó ní kí wọ́n fi ọkàn balẹ̀, kí wọ́n sì má fi ohunkóhun kán má fi ìbẹ̀rù ṣera wọn léṣe. Ó láwọn ọlọ́pàá àwọn dúró tán pẹ̀lú wọn. Tó ayé gbẹ̀ngbẹ̀ wọn ní gbogbo ọ̀yà ní ìpínlẹ̀ lójú o. Àwọn ọlọ́pàá náà ní ìtẹ́ ìrorò àwọn yẹn, wọ́n ní kò dáa, wọ́n náà ti wà lákọ bí ìbọn tipẹ́tipẹ́.
Ẹ̀yin ni wọ́n sọ fún, ẹ̀yin náà lè sọ.
Ẹ̀yin ọ̀gbọ́n.
Apá ọ̀dọ̀ ti wà o. Trust ta ní fáwọn ọlọ́pàá ò sí mọ́. Àfi tá a bá ń tan àwọn ajé lóko. Ṣé tẹ bá sojú òpó kalẹ̀ táwọn yẹn máa ń pè wọlé, níta ń sọ, ṣé wọ́n ń parọ́ ni? Ṣé níta ń sọ, ṣé wọ́n ń parọ́ ni? Ọ̀nà ibo làwọn ọlọ́pàá ti ń dáàbò bo aráàlú? Ebe nìkan ló pè wọlé tó sọ pé olè já ládùúgbò àwọn, àwọn ọlọ́dẹ dẹ̀ mú wọn. Wọ́n dẹ̀ fẹ́ àdóbẹ̀ lẹ́yìn ọlọ́pàá lọ́wọ́. Ẹ̀yìn ọlọ́pàá sọ pé kò sépo nú ọkọ̀ yín, kí send owó epo.
Ọ̀rọ̀ náà ṣọ́ọ̀kì nígbà mo gbọ́.
Ẹnì kan send owó epo. Àwọn kan raid, ẹ̀yin ọlọ́pàá wa mú wọn, ẹ̀ tún wá ń raid àwọn ọmọ ọlọ́mọ ládùúgbò. Báwo lè ẹ ṣe fẹ́ fọkàn tán ọlọ́pàá tó wá sọ pé àwọn náà àwọn ń ṣiṣẹ́? Iṣẹ́ wo ni wọ́n ń ṣe? Kẹ́ ẹ kó 100% Nàìjíríà jọ, kẹ́ ẹ gbọ́rọ̀ ẹnu wọn. Ẹ̀tọ́ tó máa pèsè ọlọ́pàá Nàìjíríà bí i 2% ni. 2% yẹn gan, Bóyá outside náà wà bí àwọn kì í gbọ́rọ̀ nípa Nàìjíríà. Mélòó mélòó la fẹ́ kà náà àwọn tí àwọn ọlọ́pàá ti dẹ́nu wọn légbodò láì ṣe kankan?
Ah, láì ṣe láì rọ.
Mélòó la fẹ́ kà? Ìjọ tí kọ́là ṣe Mr. Ṣonúpò àbí Mr. Afin tí wọ́n kàn sọ fíò èyí táwọn mọ̀, ẹkún lókùn tí mi lè sun. Mélòó mélòó ni àwọn ọlọ́pàá ti dẹ́nu wọn légbodò? Mélòó la fẹ́ sọ? Abẹ́ tó bèsì sí South Africa, tó wá sílé, tó wá lẹ́kọ̀ọ́, tó lè kó tó tí lé dé wà bọ́rí, tó lọ wo bọ́ọ̀ nílé bá tẹ̀lé bẹ́ẹ̀ tiẹ̀ jáde, tẹ̀ sọ pé ọmọ yahoo ni, tó dẹ̀ lè ṣe yahoo, ẹ̀ sì pa, ẹ̀ sì gọ́n.
Ah. Ah.
Mélòó la fẹ́ kà táwọn ọlọ́pàá wa ń jáde tó ń sọ wípé àwọn ń ṣiṣẹ́? Iṣẹ́ wo ni wọ́n ń ṣe? Àbí ètí ó ṣẹlẹ̀ níjọ́ ọdún tí ọkọ àti ìyàwó tí wọ́n ti chọ́ọ̀chì bọ̀, tẹ̀tẹ̀ dá ọdún checking point, ẹ̀dẹ̀ pawó mọ̀ ẹ̀ tóyúntóyún tó ṣù tiẹ̀. Ìta máa gbọ́ náà ni pé wọ́n ti dismiss ẹ̀ tó ṣiṣẹ́ yẹn, ó wà láti mọ̀lé. Ìta máa gbọ́ ọmọ náà nìyẹn. Níbo làwọn ọlọ́pàá tó wá ń dáàbò bo àwọ̀ aráàlú tó ń sọ pé àwọn náà dẹ̀ ń ṣiṣẹ́? Iṣẹ́ wo náà ń ṣe?
Ah, wọ́n náà gbáradì o.
Àwọn tó ń ṣiṣẹ́ nu wọn bí wọ́n ju 2% lọ nínú 100%. Àwọn yòókù báyìí, iṣẹ́ àpò ara wọn náà ń ṣe, bá ṣe lówó lọ́wọ́ ni.
Tó.
Bí wọ́n ṣe pa ẹ̀dá ẹnìkejì lẹ́kún láti lówó lọ́wọ́ ni àwọn ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá wa ń ṣe, wọ́n ìdáàbòbò aráàlú.
Ẹ wá jẹ́ àlọ́ sí apá ti ọ̀rọ̀ Mohbad. Wọ́n ní ẹnìkan tó jẹ́ ọ̀rẹ́ Wùmí, wọ́n ló sọ̀rọ̀. Wọ́n ní ọ̀rọ̀ tó dẹ̀ sọ ni wípé Wùmí ti máa ń sọ jáde tipẹ́tipẹ́ wípé ọjọ́kọ́jọ́ tí Mohbad bá fẹ́ fi òun sílẹ̀, wípé ọjọ́ yìí ló máa fi ayé sílẹ̀ tí yóò fi lè ṣaṣọbọra.
Ó sì ti fàyè sílẹ̀ báyìí.
Ó sì wá fàyè ti fàyè sílẹ̀ báyìí. Wọ́n ní so kókó ibi tọ́rọ̀ ti ń jàbọ̀ ni pé Wùmí gbọ́ pé Mohbad lọ Canada. Ọ̀rẹ́ Wùmí yẹn ni wọ́n wá ló sọ pé kò ń ṣèlè ló sọ fún bí wọ́n ṣe sọ jáde nìyẹn. Wọ́n lọ́rẹ́ Wùmí yẹn wá sọ pé Wùmí ti máa ń sọ tipẹ́ o pé ọjọ́ kọjọ́ tí Mohbad tó bá fẹ́ fi òun sílẹ̀ yóò fi lè ṣaṣọbọra. Wọ́n ní àṣírí mi tó lélẹ̀, kí la fẹ́ sọ nípa irúfẹ́ nǹkan báyìí? Torí pé ojoojúmọ́ lọ̀rọ̀ náà tiẹ̀ ń ló tún tuntun sí, ojoojúmọ́ ló tún gba bòmí jáde sí. Kí láti pè é?
Kí Ọlọ́run fọ̀run kẹ́ ìmọ́lẹ̀.
Àmín.
Gbogbo àmọ́ sí Mohbad. Mo lérò pé ọ̀rọ̀ tí ọ̀rẹ́ Wùmí sọ kò jẹ́ tuntun sí wa, látàrí gbogbo ọ̀rọ̀ tí ó ti jọ wà pọ̀ láàrin Mohbad àti Wùmí nígbà tó bá ń jà, ní gbogbo ọ̀rọ̀ tó bá jáde. Mi ò dẹ̀ rò bóyá pé ọ̀rọ̀ ó ṣe Canada kò ṣe Canada ó tún jẹ́ tuntun sí wa, torí ó dà wípé páálí Canada ẹ̀, visa Canada àbí kò ṣe visa Canada ló fa ìjà wọn láti Kòròdú tó fi délé. Torí inú ọ̀rọ̀ tí a fa tá à ń sọ ńgbà yẹn, àrípọ̀rọ̀ jáde ńgbà yẹn pé Wùmí sọ pé ó fẹ́ fi àwọn sílẹ̀ lọ sí Canada nínú ìjà wọn. So tó bá jẹ́ pé ọ̀rọ̀ tí ọ̀rẹ́ Wùmí sọ pé lóòótọ́ ni pé Mohbad ní tó bá gbìyànjú láti fi òun sílẹ̀, ó máa fi láyé sílẹ̀. Tí Mohbad bá fẹ́ fi Wùmí sílẹ̀ látijọ́, yóò ti fi sílẹ̀.
Yóò ti fi sílẹ̀.
Ìgbà tí Mohbad ń sá fún ni pé òun ò fẹ́ bara òun lórúkọ jẹ́. Tá a bá wo gbogbo ọ̀rọ̀ yìí láti bẹ̀rẹ̀, Mohbad ò fẹ́ jẹ́ kó lọ di orí social media tí gbogbo ìgbà ọmọdé tí eléyìí máa gbé títọ́ òun máa gbé. Mohbad ń try láti cover orúkọ inú ilé ààrẹ, kò fẹ́ ta orúkọ inú ilé ààrẹ síta ní gbogbo tó fi di pé ó ṣẹlẹ̀ sí Mohbad. Torí ọ̀pọ̀lọpọ̀ wa la mọ̀ wípé Mohbad gan mọ̀ pé òun kọ́ lòun ní ọmọ, ṣùgbọ́n látàrí pé òun ò fẹ́ tara òun síta bí ọmọ ọjọ́ 2 ló ṣe ń bu gbogbo lè nínú ilé.
Torí àwọn blogger àtàwọn oníròyìn.
ló ṣe ń play Gbogbo tó bá ṣẹlẹ̀ nínú ilé, òun á ṣáà máa play along. Ṣùgbọ́n bí Mohbad ṣe ń finú kan tó fi ń play along, látàrí pé kò ro èròkèrò sí Wùmí, bọ̀ Wùmí ò bá play along bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni Wùmí ò play along pẹ̀lú ẹ̀ bẹ́ẹ̀. Bí Mohbad ṣe ń play along pẹ̀lú ìyá Mohbad, ìyá Mohbad ò play along.
Ìyá Wùmí.
Bí Mohbad ṣe ń play pẹ̀lú ìyá ẹ̀ bẹ́ẹ̀, ìyẹn ìyá Mohbad.
Níyà tiẹ̀ gangan, òkè.
Play along padà pẹ̀lú ẹ̀ bẹ́ẹ̀.
Pẹ̀lú ẹ̀, òkè.
Torí àwọn ọmọ mọ̀ pé bí gbogbo ẹ̀ bá da àwọn ìyá tó ṣàwọ̀ àwọn wáyé ò lè da àwọn.
Kò lè dá wọn.
Ibi tó kàn Mohbad sì balẹ̀ lórí ìyá ènìyàn láì mọ̀ pé ìyá ẹ̀gán máa padà dá.
Kí lè wá sí wọn tí ń sọ pé tó bá mọ̀ ẹni kó sì mọ́ mú ya ìmọ̀ra? Ìgbà àwọn kan sọ pé à tọmọ ìbádẹ́mọ̀ ni kò bá má ti mú ya ìmọ̀ra o kí ah fat.
Mo ti sọ nú ètò kan rí pé Mohbad kò fẹ́ tí ara ìyá ẹ̀ ṣe Ọlọ́run.
Kò fẹ́ tara ẹ̀ṣẹ̀ lóhun.
Fẹ́ tara ẹ̀ṣẹ̀ Ọlọ́run. Mo fọ́nrán kan tí bàbá kan tí wọ́n interview ẹ̀ tó sọ wípé nígbà tó àtìyàwó ń wà pọ̀, òun máa ń bá àwọn ọmọ ṣeré, òun kó àwọn ọmọ mọ́ra. Ìgbà míì òun ó pa àwọn ọmọ sẹ́yìn. Kíkó mọ́tò táìmù kẹ́ pé ìyá ẹ̀ máa kọ̀ òun sílẹ̀, ó fi òun sílẹ̀, ó lọ. Àwọn wá wà lórí upstairs pẹ̀lú àwọn ọmọ tó ń bá àwọn ọmọ ṣeré. Ẹnìkan wá kí òun láti ìsàlẹ̀ tó kí òun lọ pé bàbá alágbájá bá ìkújọ́ mẹ́ta ló wá dá wọn náà pé à.
Ẹ ṣeun.
Pé à, ìyàwó yìí ló máa ń kọjá lọ, ìyàwó tó kọ̀yìn sílẹ̀. Ó lóun náà rí i. Bàbá wa ni tó jẹ́ ìyàlẹ́nu fún òun ni pé ibà àwọn ọmọ ìyá náà máa ń sáré sí. Ó láwọn ọmọdé ń wo ìyá wọn lọ́ọ̀kan tí àwọn dẹ̀ fi ń lọ fún àdẹ́lẹ́ pé ìyá wọn lé pé wọ́n máa sátẹ̀lé ìyá wọn.
Pé mọ́mì mọ́mì.
Mọ́mì, bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ẹjọ́ wo irú ọ̀rọ̀ Mohbad, àìmọye àwọn tó jẹ́ pé wọ́n rí bí àwọn ṣe treat àwọn tí wọ́n dá sí ìyá
tí wọ́n dá sí ìyá wọn mọ́.
Ṣùgbọ́n irú ẹ̀dá tó ló ń dá Mohbad ó yàtọ̀, tó yẹ pé irú ẹ̀dá tiẹ̀ a lè fi ṣàkàwé kankan. Ó tún fàyè ẹ̀ mọ́ra padà. Látàbí bó ṣe fàyè ẹ̀ mọ́ra padà, ó tún fẹ́ so èyí ẹ̀ àti àbẹ́ ẹ̀pọ̀ padà.
Padà gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó.
Ọkọ àtìyàwó. Ṣùgbọ́n ìwà ìyá Mohbad kò jẹ́ kí nǹkan yẹn ṣe látàrí ojú kòkòrò àti àtẹnujẹ tí ìyá Mohbad.
Àṣìlóòótọ́ ni pé ìfín ni wà.
Èéfín ni wà, ṣùgbọ́n àlẹ́ bú Mohbad pé kó sì mọ̀ pé mọ́ mú yẹ ẹ̀ mọ́ra. Ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ láì ṣẹ.
Ẹn tó da ẹ̀jẹ̀ sí lójú nìyẹn.
Bẹ́ẹ̀ni, ẹ̀dẹ̀ lọ́rọ̀ Ọlọ́run kò ní lọ láì ṣẹ. Mohbad ti ṣe tọ́lọ ní kó wá ṣe. Ìyá ẹ̀ náà, òun náà ó jèrè iṣẹ́ ọwọ́ tiẹ̀. Kó kí ayẹ tọ́ ọmọ tọ́ ọmọ kò lè ríru Mohbad mọ́ bá a fẹ́ bá a kọ̀. Ọ̀rẹ́ Wùmí tó sọ̀rọ̀ jáde yìí, mélòó la ti wà gbọ́ àti ìgbọ́ kankan. Yorùbá máa ń sọ pé ẹnu onípọ̀n láti gbọ́, ẹnu Wùmí láti gbọ́ òkodoro ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí
Message Message tiẹ̀ ti wọlé fún wa ń sìn, coroner inquest new date ó ti jáde, òun la máa sọ nù next program wa.
Àdúpẹ́ lọ́wọ́ lọ́wọ́.
Kódà gan kò pẹ́ kò pẹ́ mọ́.
Àdúpẹ́ lọ́wọ́ lọ́wọ́. Ọ̀rẹ́ Wùmí tó sọ̀rọ̀ jáde yìí, yóò pọ̀ tí wọ́n sọ jáde.
Yóò pọ̀.
Àìmọye ọ̀rọ̀ tí Wùmí ti sọ sílẹ̀ tó ti kọ̀ mí tó, àyàfi tí ilé ẹjọ́ ní Nàìjíríà tó máa fẹ́ ṣojú ṣáájú tí wọ́n máa fẹ́ jẹ́ kó fi ṣiṣẹ́ nínú ọ̀rọ̀ kóòtù láti mọ̀ bóyá òfin ṣe ṣiṣẹ́, torí lọ́dọ̀ tèmi òfin ò ṣiṣẹ́ mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Orí tálíkà, orí àwọn tí wọn ò léèyàn lòfin ti ń ṣiṣẹ́.
Lòfin ti ń ṣiṣẹ́.
Ṣùgbọ́n ní sáìdì àwọn olówó, àwọn tó mọ̀yàn, òfin ò ṣiṣẹ́ lórí wọn, ní ká máa ṣe àṣegbè ni.
Àṣegbè.
Ṣùgbọ́n ní ti eléyìí o, a máa mọ̀ bóyá òfin ṣe ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà àbíkó, torí Wùmí ti fi àwọn ọ̀rọ̀ commit.
Ah, ó mà ṣe o.
Wùmí ti threaten Mohbad gẹ́gẹ́ tó bá fi àwọn lẹ̀, yóò fi ilẹ̀ ayé lẹ̀. Ó ti sọ tá a ti gbọ́ láìmọye ìgbà. Wùmí sọ wípé òun fẹ́ lọ Canada, òun fẹ́ fi àwọn sílé àbí kí ló rò tó fi sọ bẹ́ẹ̀ tí ìfẹ́ bá wà láàrin wọn?
Àbí?
Tí ó bá ní negative thought sí Mohbad tó fi lè sọ bẹ́ẹ̀.
Tífẹ̀ bá dẹ̀ wà, ebe ń bá lọ náà ní ó padà wá.
Yóò padà dé. Tó bá tiẹ̀ lọ tó padà, ó lè ṣèrìn àjò tẹ̀ náà kẹ́ wá bá òun níbẹ̀.
Àbí?
Ṣùgbọ́n tó bá fi sọ wípé epo lọ Canada fẹ́ fi àwọn sílẹ̀, kí lè ro ọkàn rẹ̀ débẹ̀? Ìwọ náà ló sọ pé o mọ àwọn tó pa Mohbad, ṣùgbọ́n ẹ̀rù bọ̀ láti sọ. Àwọn ọlọ́pàá dẹ̀ dákẹ́, wọ́n ń wòran. The same Wùmí náà ló lọ sílé, ló lọ sí police station, ló lọ lodge complain pé Prime Boy yẹ pé ó ń bá òun lórúkọ jẹ́. Wọ́n dẹ̀ lè invite Prime Boy, ṣùgbọ́n òun tó ń borúkọ bàbá Mohbad lórúkọ jẹ́ pé bàbá Mohbad kan ló bí ọmọ ẹ̀, invite òun sí station. Òun tó wà nílé nígbà tí Mohbad kú, ẹ̀ invite sí station, wọ́n lè wà lodge complain.
Ah.
Ìyẹn ti ṣó wípé àwọn alágbára ní Nàìjíríà, òfin ò mú wọn, ṣùgbọ́n àwọn tí wọn ò ní nǹkan kan bọ̀ tí wọ́n lọ́lọ́run, òfin mú wọn.
Òfin mú wọn tó. Ajẹ́pẹ́ lábala àkọ́kọ́ ètò wa, kí a máa fi yẹn gbalé lọ ná nígbà tí a tún máa padà wá lẹ́lẹ́kejì. Adúpẹ́ o, new day títí jáde fún coroner inquest tó wà ní gbẹ̀ngbẹ̀ ìdágbére ká máa lọlé.
Ká máa kí wa pátápátá lẹ́ẹ̀kan sí pé ẹ ṣeun ṣe ojú òní tí yín, pàápàá jùlọ gbogbo QH Radio family pátápátá yìí, bàbá wa yìí, màmá wa yìí, grandma, ẹ̀yin grandpa, a kì í pé ẹ ṣe kó tó dìgbà tátùjọ máa pàdé ní abala kejì. Èmi náà kò pinnu wọn ní pẹ̀lú mi ṣe ní.
Àmín o.
Ọlọ́gbàá lórúkọ tèmi tó gbé mọ̀ sí ayé bọ̀bọ̀. Ire o, ire kàbìtì.
Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Á pàdé tó bá di ní abala kejì. Ẹ ṣeun.